À ń tẹ̀síwájú nípa ẹ̀kọ́ tí à ń bá lọ, Ojú Ogun ní Ayé, apá ìkẹrin. Níbí báyìí lénìí, a fẹ́ bá wa sọ̀rọ̀ nípa agbára tí ń fún wa ní ìṣẹ́gun lójú ogun. Nígbà tí a wo inú ìwé mímọ́, Ìkíní Jòhánù orí 5, ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn rẹ̀: nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ta lẹni tó ṣẹ́gun ayé bí kò sẹ́ni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù í ṣe? Èyí lé ẹni tí ó wá pẹ̀lú omi àti ẹ̀jẹ̀, àní Jésù Kristi, kì í ṣe pẹ̀lú omi nìkan bí kò ṣe pẹ̀lú omi àti ẹ̀jẹ̀. Ẹ̀mí ni ó sì ń jẹ́rìí, nítorí pé òtítọ́ li ẹ̀mí. Níbí báyìí la ti rí agbára tí ó ń fún wa ní ìṣẹ́gun lójú ogun ayé yìí. Níbi tí a ti kà yìí, ó sọ pé olúkúlùkù ẹni tí a bá bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Èyí ń sọ nípa àtúnbí, pé nígbà tí a bá tún wa bí, a ti ṣẹ́gun ayé. Àwọn agbára tí Ọlọ́run fi fún wa nìyí. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ìgbàgbọ́ wa nínú Jésù Kristi, ìgbàgbọ́ tí a nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìgbàgbọ́ tí a ní sí ìrúbọ Jésù Kristi, ìrúbọ kan ṣoṣo tó ṣe fún wa ní Calvary. Ìgbà tí a fi ìgbàgbọ́ wa rọ̀ mọ́, ìyẹn fún wa ní ìṣẹ́gun lórí ayé. Ní ta lẹni tó ṣẹ́gun ayé bí kò sẹ́ni tí ó bá gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù yìí ṣe? Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tí ogun bá wà ní ìlú kan sí ìlú kan, orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì, a ó rí i pé ohun tí wọ́n fi ń jà nígbà náà, idà, ọ̀kọ̀, oríṣiríṣi àwọn ìjà tí wọ́n ń lò nígbà náà. Ṣùgbọ́n nísinsìnyí, ní àkókò tí ìmọ̀ ti di púpọ̀, ìjà ogun ìgbàlódé ti dé nísinsìnyí. Wọn ò lo idà mọ́, wọn ò lo ọ̀kọ̀ mọ́. Wọ́n lè wà ní 50 kìlómítà kan sì máa bá ìlú kan jà. Wọ́n lè sọ àdó olóró láti 50 kìlómítà sí ìlú kan. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ohun ìjà ogun látojú ọ̀run, bàálù tí ó máa fò tí ó máa yàgbẹ́ lérí àwọn ènìyàn. Gbogbo nǹkan wọ̀nyí ó ti jẹ́ ìgbàlódé. Yẹn ni pé bó tiẹ̀ jẹ́ pé a wà lójú ogun ayé, àwọn nǹkan tí à ń lò nísinsìnyí ó jẹ́ ohun ìjà ti ẹ̀mí. Bákan náà ni agbára tí Ọlọ́run fi fún wa láti ṣẹ́gun ogun ayé kì í ṣe agbára ti ayé, ó jẹ́ agbára tó tòkè wá. Ó jẹ́ agbára tí Ọlọ́run fi fún àwọn tó bá gba tirẹ̀ gbọ́. Bákan náà ni àwọn tó bá fẹ́ ṣẹ́gun ayé, wọ́n láti rìn ní ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ fún ìṣẹ́gun lórí ayé. Kókó mẹ́ta náà la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, agbára ìsọdọmọ. Agbára wo lọ́lọ́run fi fún wa ká fi lè ṣẹ́gun ayé? Níbí báyìí a ti rí i pé agbára ìsọdọmọ, ó ní nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Ìyẹn là ń pè ní agbára ìsọdọmọ. Nígbà tí a bá sọ ẹ́ dọmọ, ẹnikẹ́ni tí a bá ti sọ dọmọ Ọlọ́run, ó ti ní agbára kan tí Ọlọ́run fi fún un. Nínú ìrere ti Jòhánù orí 1, ìrere ti Jòhánù orí 1, a fẹ́ wò ní ẹsẹ̀ 11 àti 12. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ohun tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa bíbá yìí ni pé nígbà tí Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé, torí a ti kọ ọ́ pé yóò bí ọmọkùnrin kan fún wa, Jésù láporúkọ rẹ̀, ó ní ó gba àwọn èèyàn rẹ̀ tìràlà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Àwọn wo làwọn èèyàn Jésù? Gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà láyé pátápátá ní ènìyàn Jésù. Gbọ̀ngbà tó tọ̀ àwọn tirẹ̀ wá, kìí ṣe gbogbo èèyàn ló gbà á. Àwọn kan gbà á, àwọn kan kọ̀ ọ́. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tó gbà á, àwọn ló fi agbára fún Láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Níbí báyìí láti rí ìyàtọ̀ tó wà láàrin ẹlẹ́ṣẹ̀ méjì tó wà láyé. Ẹni àkọ́kọ́ ó gbàgbọ́, ẹni ẹ̀kejì kò gbàgbọ́. Agbára ìsọdọmọ afẹ́fẹ́ tó gbàgbọ́, agbára ìsọdọmọ afẹ́fẹ́ tó ti gba Jésù gbọ́, tó gba Jésù lólúwa àtùgbàlà rẹ̀, ó ní agbára ìsọdọmọ yìí. Agbára ìsọdọmọ yìí, kí ni agbára ìsọdọmọ yìí ń ṣe? Ó jẹ́ agbára ti ẹ̀mí, ẹni tí a ti tún bí, ẹni tí a ti rà padà, ẹni tí a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ẹni tí a ti rà padà tí a dárí jìn, òun náà là ń pè ní ẹni tó ní ìsọdọmọ. Ní kété tí o bá ti di ọmọ Ọlọ́run, Ọlọ́run yóò fún ọ ní áńgẹ́lì. Áńgẹ́lì á bẹ̀rẹ̀ sí ṣọ́ ẹ, á yan áńgẹ́lì tiẹ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Orin Dáfídì orí 34 ẹsẹ̀ 7, ó kà báyìí wípé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Ní kété tó bá ti di ọmọ Ọlọ́run, ní kété yẹn, ní ọjọ́ yẹn làwọn áńgẹ́lì Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ṣọ́ ẹ, á yan áńgẹ́lì tiẹ̀. Yìí wà nínú Májẹ̀mú Tuntun pẹ̀lú Hébérù orí 1 ẹsẹ̀ 13. Hébérù orí 1 ẹsẹ̀ 13. Àwọn agbára tí àwọn tó bá ní ìsọdọmọ, agbára tí wọ́n ní nìyí. Wọ́n ní agbára, ṣùgbọ́n èwo nínú àwọn áńgẹ́lì ni ó sọ nípa rẹ̀ pé, jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ò fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ̀? Ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ń ṣe, tí à ń rán lọ láti máa jọ́sìn nítorí àwọn tí ó jogún ìgbàlà. Ní kété tó bá ti gba Jésù gbọ́, ní ọjọ́ tó bá ti gba Jésù gbọ́, Ọlọ́run á yan áńgẹ́lì láti máa tẹ̀lé ẹ, á yan áńgẹ́lì láti máa pa ẹ́ mọ́ ní gbogbo ojú ọ̀nà rẹ. Ó lóun ó pàṣẹ fáwọn áńgẹ́lì rẹ̀ láti pa ẹ́ mọ́ ní gbogbo ojú ọ̀nà rẹ. Ìyẹn ni ìlérí Ọlọ́run. Àǹfààní ìsọdọmọ nìyẹn, agbára ìsọdọmọ nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, agbára ìsọdọmọ ìyẹn pé agbára ìsọdọmọ yìí, nígbà tí kété tó bá dọmọ Ọlọ́run, kó o tó dọmọ Ọlọ́run, tẹ́sù bá sọ fún ẹ pé ó yá lọ jà, wàá jà; lọ ṣàgbèrè, wàá ṣàgbèrè; lọ mutí, wàá mutí; lọ pànìyàn, wàá pànìyàn. Gbogbo tí èṣù bá sọ fún ẹ, wàá ṣe é. Ṣùgbọ́n ní ọjọ́ tó bá ti gba ìsọdọmọ yìí, agbára ìsọdọmọ ó ti fún ẹ ní ìyọ̀ǹda kúrò lọ́wọ́ lábẹ́ agbára ìsìnrú Sátánì. Nítorí nísinsìnyí tó bá sọ fún ẹ pé lọ ṣèkan, wàá sọ pé o ní àṣẹ, o ti ní agbára láti sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Ó rí pé ó ti wà tipẹ́. Jósẹ́fù kò sẹ́nì kankan nílé, ìyàwó ọ̀gá rẹ̀ sọ pé bá mi ṣe, Joseph ní rárá, bẹ́ẹ̀ kọ́. So rántí Dáníẹ́lì, oúnjẹ ọ̀fẹ́, oúnjẹ ìbọ̀rìṣà, oúnjẹ àdídùn pé tó jẹ́ èyí, ó ní rárá, bẹ́ẹ̀ kọ́, òun ò ní fàdínú ọba bára ń jẹ́. So rántí Sádákì, Mẹ́sàtà, Abednego. Agbára tọ́lọ́run fáwọn èèyàn nìyí láti sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Gbàtà sọ pé ká tẹríba fún òrìṣà, ká bọ òrìṣà, wọn ní rárá, bẹ́ẹ̀ kọ́, kò ṣeé ṣe, àwọn ò lè tẹríba fún òrìṣà. Á gbé ń jù sínú náà, ẹ̀yà àdáná yín kó pọ̀ dáadáa, ẹ gbé wa jù sínú iná, a ò ní tẹríba fórìṣà. Agbára yẹn nìyẹn, agbára ìpinnu, agbára tó lágbára tó sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Ó ti rán ẹ ní sẹ́tẹ̀lẹ̀ tó máa ń jíṣẹ́, ṣùgbọ́n ní kété tó bá gba ìsọdọmọ, á fi agbára yìí fún ẹ, agbára láti kọjú ìjà sí èṣù. Agbára náà nìyẹn. Nítorí pé ìgbà tó jẹ́ ẹrú Sátánì, o ò lè kọjú ìjà sí ọ̀gá rẹ. Ṣùgbọ́n nísinsìnyí, gbọ́n tí ìwé mọ́wí, Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7, ó ní ẹ tẹríba fún Ọlọ́run. Ìgbà tó bá tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ó mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ, ó lè kọjú ìjà sí èṣù. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run. Tó bá ti tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, ó ti tẹríba fún Ọlọ́run. Tó bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ó ti gba Ọlọ́run gbọ́. Tó bá ti bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run, ó ti bẹ̀rù Ọlọ́run. Ẹ kọjú ìjà sí èṣù, òun ó sì sá kúrò lọ́dọ̀ yín. O ò lè kọjú ìjà sí èṣù níwọ̀n ìgbà tó jẹ́ lẹ́ṣẹ̀, níwọ̀n ìgbà tó rán ọ níṣẹ́ tó jẹ́rú ẹ̀ṣẹ̀. O ò lè kọjú ìjà sí èṣù. Gbọ́n nísinsìnyí, tó bá ti ní ìsọdọmọ, tá a sọ ẹ́ dọmọ Ọlọ́run, tó gba Jésù Kristi gbọ́, ó ní agbára láti kọjú ìjà sí Sátánì, ọ̀gá rẹ̀ àtijọ́. Wàá sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́, kúrò lọ́dọ̀ mi lórúkọ Jésù.
Wàá pàṣẹ fún un, á sì kúrò lọ́dọ̀ rẹ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, agbára oore ọ̀fẹ́ á wọnú ayé rẹ. Nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, agbára oore ọ̀fẹ́, àwọn agbára tá à ń fi fún wa nìyí. Agbára ìsọdọmọ, agbára ìsọdọmọ. Kété tó bá ti gbàgbọ́, ó di ọmọ Ọlọ́run, ó di àjùmọ̀jogún pẹ̀lú Jésù Kristi. Agbára yìí la wá ń fi fún gbogbo àwọn tó bá gbàgbọ́ láti gbénú ayé yìí, láti ṣẹ́gun ayé, láti sọ fún Sátánì pé rárá, bẹ́ẹ̀ kọ́. Tó bá sọ fún ẹ, tó bá sọ̀rọ̀ sọ́kàn rẹ pé lọ sí báyìí, mi ò ṣe é, lórúkọ Jésù, mi ò ṣe yẹn. Tó bá sọ̀rọ̀ sínú ọkàn rẹ, tó pé inú ọkàn rẹ ló máa sọ̀rọ̀ sí pé lọ sí báyìí, rárá, mi ò ṣe é, torí o ti bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run, ó tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run pé ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ó ti bẹ̀rù Ọlọ́run, ó sì tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, ó lè kọjú ìjà sí èṣù. Ẹni tí ò bá tí ì ní ìsọdọmọ kò lè ṣe é. Ó lè máa lọ sí ṣọ́ọ̀ṣì, ó lè jẹ́ oníwàásù, ó lè jẹ́ akọrin, ó lè jẹ́ òṣìṣẹ́ ní ìjọ. Irú ẹni yòówù tó jẹ́ tí ò tí ì ní ìsọdọmọ, tẹ́sù bá ti sọ mú pé kó ṣe nǹkan kan, yóò ṣe é. Ìbá àmọ́ wàásù, èso sọ pé gbáyàwó rẹ létí, yóò gbá létí. Báyàwó rẹ jà, yóò bàjà. Bá ọkọ rẹ jà, yóò bàjà, torí pé ìsọdọmọ tá à ń sọ yìí, ìyẹn ni pé agbára ìsọdọmọ ó ń fún wa ní agbára lórí Sátánì. Gbogbo ìdẹwò tó bá mú wá, wà ní agbára. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, oore ọ̀fẹ́ tó ń tẹ̀lé lẹ́yìn. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, Títù orí 2 ẹsẹ̀ 11, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ti farahàn, ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run. Ó ní agbára láti sẹ́ gbogbo àìwà bí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà láwùjọ, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà lárọ̀ọ́wọ́tó, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà níbi iṣẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ládùúgbò, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà nínú ilé, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà níbikíbi tó bá wà, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà níbẹ̀, ó ní agbára láti ṣẹ́ wọn pé mi ò ṣe é. Wọ́n á fi lọ̀ ẹ́ pé bá a ṣe máa ń ṣe ń bí nìyí o, sì máa ń ṣe ìgbà òṣìṣẹ́ ni àwa tó o bá níbí bá a ṣe ń ṣe nìyí. Rárá, bẹ́ẹ̀ pé mi ò lè ṣe yẹn. Èmi ti gba Ọlọ́run gbọ́, èmi ti dọmọ Ọlọ́run, a ti sọ mí dọmọ Ọlọ́run. Ìyẹn ni pé ó kọ́ wa pé kí a máa sẹ́ àìwà bí Ọlọ́run. Ẹni tí ò bá ní oore ọ̀fẹ́ kò lè sẹ́ àìwà bí Ọlọ́run. Yóò darapọ̀ máwọn aláìwà bí Ọlọ́run, yóò darapọ̀ máwọn ẹlẹ́ṣẹ̀ níbi iṣẹ́, yóò darapọ̀ máwọn ẹlẹ́ṣẹ̀ lọ́jà, níbi okòwò, yóò darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n tó bá ti dé oore ọ̀fẹ́ yìí, tó ní agbára ìsọdọmọ yìí, ìsọdọmọ yẹn yóò fún lóore ọ̀fẹ́ láti ṣe gbogbo àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Wọ́n á fi lọ, ṣùgbọ́n kò ṣe é. Àṣẹ yẹn ni pé bí ẹni jọ́ tó gbàgbàwẹ̀, àkókò tó ń gbàwẹ̀, kì í ṣe pé kò ṣe oúnjẹ tó jẹ, ṣùgbọ́n ó ṣẹ́ra rẹ fún oúnjẹ. Ohun tá à ń pè ní ìṣẹ́ra ẹni nìyẹn. O ní àǹfààní láti ṣe, ṣùgbọ́n ò ṣe é. Ìṣẹ́ra ẹni nìyẹn. Ṣùgbọ́n láì jẹ́ pé o ní ìsọdọmọ, o ò lè ṣẹ́ra rẹ fún ẹ̀ṣẹ̀, o ò lè ṣẹ́ra rẹ fún àìwà bí Ọlọ́run, o ò lè ṣẹ́ra rẹ fún ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, torí pé kò tí ì ṣe agbára tí a fi fún ẹ. Àwọn tí a bá fi agbára fún láti dọmọ Ọlọ́run, àwọn náà lè ṣe yẹn, kí a máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Agbára tí a ń fi fún àwọn tó bá ti dín ìsọdọmọ nìyẹn. Agbára láti ṣẹ́ àìwà bí Ọlọ́run níbi iṣẹ́, níbi ọjà, níbikíbi, gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìgbéraga ayé, láti ṣe. Ènìyàn wà ń bẹ tàbí èèyàn ò sí ń bẹ, tó pé o ti ní ìsọdọmọ, o ti bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run wà pẹ̀lú rẹ níbi gbogbo tó o bá wà. Nítorí náà o ti mọ̀ yìí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ. Kì í ṣe pé èèyàn ló ń ṣọ́ ẹ mọ́, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣọ́ ẹ nísinsìnyí. Àwọn áńgẹ́lì sì ń ṣọ́ ẹ pẹ̀lú. Lóòótọ́ láàárín náírà àwọn áńgẹ́lì, ṣùgbọ́n wọ́n wà pẹ̀lú wa. Tó náà agbára yẹn ló ń fún wa ní agbára nírú ìṣẹ́gun ayé. Ìkejì, agbára ìsọdi mímọ́. Agbára ìsọdi mímọ́ yìí, nígbà tó bá ní ìsọdọmọ, o gbọ́dọ̀ ní ìsọdi mímọ́, nítorí pé nígbà tí a bá gé igi, tó o bá gé igi kan, nígbà tó bá yá tí òjò rọ̀, tí atẹ́gùn fẹ́ sí i, ní ó bá tún rúwé. Ṣùgbọ́n tó o bá wú igi tí gbòǹgbò tí gbòǹgbò, irú igi bẹ́ẹ̀ ó ti parẹ́ nìyẹn, kò lè so mọ́, kò lè ṣèso mọ́, kò lè hù mọ́. Ìwé Ìsíkíẹ́lì orí 26, ìwé Ìsíkíẹ́lì orí 26, Ọlọ́run ṣèlérí pé lẹ́yìn ìgbà tó ń bá sọ wá dọmọ tán, Òun ó sọ wá di mímọ́, òun ó wẹ̀ wá mọ́, òun ó wẹ̀ ọkàn wa mọ́, òun ó wẹ̀ ọkàn wa mọ́, yóò fọ̀ wá funfun bíi snow. Ìwé Ezekiel 36, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 26. Èmi ó fi ọkàn funfun fún yín, èmi ó fi ọkàn titun fún yín pẹ̀lú, ẹ̀mí titun lèmi ó fi sínú yín, èmi ó sì mú ọkàn òkúta kúrò lára yín, èmi ó sì fi ọkàn ẹran fún yín. Ọkàn òkúta yàtọ̀ fún ọkàn ẹran. Tẹ́ ẹ bá fòkúta sínú omi, ìmáà lọ́dún kan níbẹ̀, kò ní mu omi. Tẹ́ ẹ bá fi ẹran sínú omi, láàrin wákàtí kan yóò ti fa omi mu. Ọkàn ẹran yàtọ̀ fọ́kàn òkúta. Ọkàn òkúta lọ́kàn kì í gbọ́, kì í gbà. Ọkàn òkúta lọ́kàn agídí. Ọkàn òkúta lọ́kàn àìgbọràn. Ọkàn òkúta lọ́kàn tí máa ń ṣagídí, tí ṣàìgbọràn. Ṣùgbọ́n nígbà tí Olúwa bá sọ ọkàn wa di mímọ́, tó fún ẹ ní ọkàn mímọ́, tó sọ ẹ́ di mímọ́, gẹ́gẹ́ bí ìlérí tó ṣe pé òun ó sọ ẹ́ di mímọ́. Ó sọ náà wé Deuteronomy orí 30 ẹsẹ̀ 6 yìí pé èmi ó kọ àyà yín nílà, n ó kọ́ nílà, máa sọ ẹ́ di mímọ́. Agbára tó ń fa ní ṣẹ́gun lórí ogun ayé nìyí, nítorí pé a ti kọ àyà rẹ nílà, a ti kọkàn rẹ nílà, a ti wá fẹ́ràn Ọlọ́run ju ohun gbogbo tó wà láyé lọ. Ète ìkọlà náà ni pé wàá fẹ́ràn Ọlọ́run ju ohun gbogbo tó wà nínú ayé lọ. Gbogbo ìfẹ́kúfẹ́ ayé, wàá fẹ́ràn Ọlọ́run ju yẹn lọ. Owó tó wà láyé, wàá fẹ́ràn Ọlọ́run ju yẹn lọ. Gbogbo adùn ayé, wàá fẹ́ràn Ọlọ́run ju gbogbo adùn ayé lọ. Gbogbo ìfẹ́kúfẹ́ ara, wàá fẹ́ràn Ọlọ́run ju gbogbo ìfẹ́kúfẹ́ ara lọ. Ohunkóhun gbogbo tó wà láyé, ìfẹ́ Ọlọ́run wá gbégbá orókè lọ́kàn rẹ. Wàá lè fẹ́ràn Ọlọ́run, wàá fẹ́ràn ọ̀rọ̀ rẹ̀, wàá fẹ́ràn iṣẹ́ rẹ̀, wàá fẹ́ràn àṣẹ rẹ̀, wàá fẹ́ràn agbára rẹ̀, wàá fẹ́ràn ohun gbogbo tí í ṣe ti Ọlọ́run, tí í ṣe ti ọ̀run. Ìyẹn ló máa gbégbá orókè lọ́kàn rẹ. Ìyẹn náà ni Jésù wá ṣe fún wa. Ó ní, Olúwa, sọ wọ́n di mọ́ nínú òtítọ́, nítorí òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Jòhánù orí 17 ẹsẹ̀ 17 nìyẹn. Ó kà báyìí pé sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Agbára ìsọdimọ́ yìí ó ń fún alágbára lórí ẹ̀ṣẹ̀. Wàá borí ẹ̀ṣẹ̀. Bóò ló sì ṣe jẹ́? Nítorí pé ojú ogun ni ayé tá à ń sọ yìí. Ọkàn rẹ ni ojú ogun yẹn. Inú ọkàn rẹ lójú ogun yẹn. Kò sí tí ọ̀tá fẹ́ ṣe, yóò kọ́kọ́ sọ sí ọkàn rẹ. Ohunkóhun tó bá fẹ́ ṣe, inú ọkàn rẹ ni ó ti wá. Láti sọ fún wa pé láti inú ọ̀pọ̀lọpọ̀ ọkàn ni ẹnu ti ń sọ. Ohun tó bá ṣẹlẹ̀, tó bá ṣe, tó bá bínú sẹ́nìkan, ó ti rò lọ́kàn rẹ. Tó bá jà pẹ̀lú ẹnìkan, ó ti rò lọ́kàn rẹ. Àbá yẹn ó wá sọ́kàn rẹ. Ẹni tó jalè, àbá wá sọ́kàn rẹ̀ pé mú kinní yẹn, mú. Ṣùgbọ́n tó bá ti ṣẹ́gun láti bí yẹn wá pé rárá, mi ò ní mú yẹn, ó ti ṣẹ́gun. Ojú ogun ayé tá à ń sọ yìí, ọkàn rẹ lójú ogun yẹn. Nítorí náà, nígbà tó bá ti fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, tá a ti wú gbogbo ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ, tá a ti wẹ̀ ọ́ mọ́, wàá lè sin Ọlọ́run pẹ̀lú alààyè, pẹ̀lú ọkàn mímọ́. Hébérù orí 9 ẹsẹ̀ 13. Hébérù orí 9 ẹsẹ̀ 13 la sọ pé agbára ni ìsọdimọ́ jẹ́ fún onígbàgbọ́ láti ṣẹ́gun ogun ayé. Hébérù orí 9 ẹsẹ̀ 11, ó kà báyìí wípé ó ní nítorí bí ẹ̀jẹ̀ akọ màálù àti ti ewúrẹ́ tí a fi ń wọ́n àwọn tí a sọ di aláìmọ́, bó bá ń sọ ní mọ́ fún ìwẹ̀nàmọ́ ti ara lásán, mélòó mélòó ni ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹni nípa ẹ̀mí ayérayé tí a fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run láì ní àbàwọ́n, yóò wẹ èérí ọkàn yín mọ́ kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run alààyè. Èérí wà lọ́kàn wa lẹ́yìn tá a bá tàtún bí tán, tá a bá sọ wá dọmọ Ọlọ́run, èérí ẹ̀ṣẹ̀ sì wà níbẹ̀, ìfẹ́ fún ẹ̀ṣẹ̀ sì wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀jẹ̀ Jésù bá wẹ̀ ẹ́ mọ́, tí ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo èérí yẹn mọ́, bí Sátánì bá fẹ́ ṣiṣẹ́ kan, tó bá ta ọfà, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn ni ọfà Sátánì. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan yẹn ọfà ní lọ́dọ̀ Sátánì. Ó lè ta ọfà ìbínú, ó lè ta ọfà àgbèrè, ó lè ta ọfà ìfẹ́kúfẹ̀ẹ́, ó lè ta sínú ọkàn rẹ. Ṣùgbọ́n nígbà tí ọfà dénú ọkàn, kò bá nǹkan kan níbẹ̀, kò bá ìfẹ́kúfẹ̀ẹ́ níbẹ̀, àti wẹ̀ ẹ́ mọ́. Ṣùgbọ́n tó bá ta ọfà yẹn, tó yẹ pé àgbèrè wà lọ́kàn rẹ, àwa ta ọfà àgbèrè sọ́kàn rẹ, Pẹ́kí ni ó ṣe, yóò dúró níbẹ̀ pẹ́kípẹ́kí. Ìwọ tí ìjà wà lọ́kàn rẹ, tẹ́nìkan wá ṣèṣì ṣẹ̀ ọ́, ìjà dé nìyẹn. Ìwọ tí ìbínú wà lọ́kàn rẹ, tẹ́nìkan wá ṣe nǹkan ìbínú sí ẹ, ojú rẹ̀ á pọ́n wá, ẹnu rẹ̀ á sọ̀rọ̀ tí ò dáa, nítorí pé ọfà tí a ta sínú ọkàn rẹ, ó ti bá nǹkan kan níbẹ̀. Ṣùgbọ́n tó bá ta ọfà rẹ̀ tí ò bá nǹkan kan nínú rẹ̀, kò ṣeé ṣe, kò ní dúró. Gbọ́n tí ìwé Jòhánù sọ, ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 30. Ó lọ sọ́dọ̀ Jésù Kristi Olúwa wa. Ìgbà tó dọ̀dọ̀ Jésù, kò rí ìgbéraga níbẹ̀, kò rí nǹkan kan níbẹ̀. Ọládé ayé yìí wá, ó ní kò sì rí nǹkan kan lọ́dọ̀ mi. Táládé ayé bá wá sọ́dọ̀ rẹ, tí Sátánì bá ta ọfà rẹ̀, ṣùgbọ́n tí ò bá nǹkan kan lọ́kàn rẹ, ó parí nìyẹn. Èmi kò ní bá yín sọ̀rọ̀ púpọ̀, nítorí aládé ayé yìí wá, Sátánì nìyẹn o. Kò sì rí nǹkan kan, kò sì ní nǹkan kan lọ́dọ̀ mi. Nígbà tẹ́sù bá rí ẹrù rẹ̀ nínú rẹ̀, yóò ta ọfà yẹn, ọfà yẹn ó dúró. Nítorí náà, agbára ni ìsọdimọ́ fún onígbàgbọ́ láti ṣẹ́gun ogun ayé. Láìsí ìwà mọ́kọ̀sẹ́ tó máa rí Ọlọ́run. Agbára ìsọdimọ́ yìí ó fún alágbára lórí ìṣẹ́gun lórí gbogbo ojú ogun ayé. Tá a bá ta ìyẹn ni pé ọkàn rẹ ó ti ní ohun tá à ń pè ní bullet proof. Ìyẹn ni pé a ti yí ọkàn rẹ po pẹ̀lú ẹni tí ayé ọ̀tá tó yẹ pé kò sọ́ta tó lè wọlé mọ́. Nígbà tọkàn bá di mímọ́, nígbà tí ọ̀tá bá ta ọfà rẹ̀, kò lè wọlé sínú ọkàn rẹ mọ́. Ìsọdimọ́ yẹn ṣe pàtàkì. Ìsọdimọ́ ṣe pàtàkì. Agbára onígbàgbọ́ nìyẹn láti ṣẹ́gun lójú ìjà ogun ayé tí à ń jà yìí. Ó ní kóńkó lè wẹ̀ ẹ́ mọ́ pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú agbada omi, kó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tó lógo tí ò ní àbàwọ́n. Ìyẹn ni pé Jésù Kristi ń sọ wá di mímọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ń sọ wá di mímọ́, ọ̀rọ̀ rẹ̀ ń sọ wá di mímọ́. Ṣùgbọ́n gbọ́dọ̀ gbàgbọ́ pé o nílò rẹ̀ lójú ogun ayé yìí, o nílò rẹ̀ tó bá fẹ́ ṣẹ́gun jálẹ̀. Tó bá fẹ́ ṣẹ́gun jálẹ̀, o nílò ìsọdọmọ. Tó bá fẹ́ ṣẹ́gun pátápátá, o nílò ìsọdi mímọ́. Wàá béèrè fún ọkàn tuntun, ọkàn ẹran, pé Olúwa sọ mí di mímọ́. Agbára tó ń fún wa ní ìṣẹ́gun lójú ogun ayé nìyí. Ní ìparí, agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́. Jésù Kristi ńgbà tó ń lọ, ó lèmi ò ní fi sílẹ̀ láì ní bàbá, nítorí pé ẹ̀mí mímọ́ pàápàá ló ran Jésù lọ́wọ́. Tó bá wo Lúùkù orí 4, ẹ̀mí mímọ́ nígbà tí Jésù Kristi tó wá sí ayé, ẹ̀mí mímọ́ ló ran Jésù lọ́wọ́. Ó jẹ́ ẹ̀mí orí ọ̀fẹ́, ó jẹ́ ẹ̀mí agbára, ó jẹ́ ẹ̀mí agbára, ẹ̀mí orí ọ̀fẹ́. Bó bá wo Lúùkù orí 4 ẹsẹ̀ 14, Jésù sì fi agbára ẹ̀mọ́ padà wá sí Gálílì, òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè yíká tí ó yíká. Ẹ̀mí mímọ́ ni ló ń darí Jésù. Ẹ̀mí mímọ́ jẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀, ó jẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Nígbà tá a bá baptisi rẹ̀, Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, Jésù Kristi ṣèlérí pé ẹ dúró ní Jerúsálẹ́mù títí a fi fi agbára wọ̀ yín. Ó lẹ́yìn ó, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára, ẹ ó gba agbára, agbára ẹ̀mí mímọ́. Nígbà tí ẹ̀mí bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria títí ó fi dé òpin ayé. Agbára ẹ̀mí mímọ́ nìyẹn tó ń fún alágbára lójú ìjà. Agbára ẹ̀mí mímọ́, ẹ̀mọ́ ó jẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀. Ẹ̀mọ́ kì í ṣàǹgẹ́lì, ẹ̀mọ́ kì í ṣẹ̀mí àìmọ́. Ẹ̀mọ́ jẹ́ Ọlọ́run pàápàá fúnra ara rẹ̀. Tó náà ó ló ń fún wa ní agbára láti ṣẹ́gun, láti borí, láti borí. Ó ń ṣàṣírí fún wa, ó ń sọ tó ń bọ̀ fún wa. Ibi Èṣù bá tẹ pàkúté sí, yóò sọ fún ẹ pé kí èsàrà ń bẹ̀ yẹn. Yóò máa tọ́ ẹ sọ́nà òtítọ́ gbogbo, yóò máa darí rẹ, yóò máa tọ́ ẹ sọ́nà gbogbo. Bí èṣù bá ságọ sí, a sọ fún ẹ pé èṣù wà ń bẹ̀ yẹn o, Sàtánì ságọ síbẹ̀ yẹn o, kí èsàrà ń bẹ̀ yẹn. A máa tọ́ ẹ sọ́nà, a máa darí rẹ, a máa tọ́ ẹ sọ́nà. Tó náà ẹ̀mí mímọ́ ṣe pàtàkì. Agbára tó ń fún wa ní ìṣẹ́gun lórí ogun ayé nìyí. Agbára ìsọdọmọ, agbára ìsọdi mímọ́, agbára ẹ̀mí mímọ́.
Jésù wá dáhùn yìí pé ẹ dúró ní Jerusalẹmu. Luke orí 24, Luke chapter 24 verse 49. Ó ní ẹ dúró, ṣùgbọ́n mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalẹmu títí a fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá. Agbára tó ti òkè wá, ó ju gbogbo agbára tó wà nínú ayé lọ. Agbára tó ti òkè ọ̀run wá, ó ju gbogbo agbára tó wà nínú ayé. Kó gbogbo agbára tó wà nínú ayé kó papọ̀, gbogbo agbára tó wà nínú ayé pátápátá, agbára tó ti òkè wá, agbára Olódùmarè ni. Agbára tó ti òkè wá, agbára Ọlọ́run nìyẹn. Agbára tó ti òkè wá, agbára Ọlọ́run, agbára ẹ̀mí mọ́, ó ju gbogbo agbára, gbogbo agbára tó wà ní ìsàlẹ̀ ilẹ̀, tinú òkun, tinú òkè, tinú ènìyàn, tinú ẹranko, gbogbo agbára yẹn kó gbogbo ẹ̀ papọ̀. Agbára tó ti òkè wá, ó ju agbára tó ti inú ayé wá lọ. Nítorí náà, agbára yìí ni Ọlọ́run fi fún wa láti ṣẹ́gun lójú ogun ayé. À ń lé kọjú ìjà sí èṣù, yóò sì sá fún wa. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, à ń lé ẹ̀mí èṣù jáde lórúkọ Jésù, kò lè dúró. Sátánì pàápàá ò lè dúró lórúkọ Jésù, nítorí pé a ti fún wa ní agbára. Ní ìparí, ẹ jẹ́ á wo Ìkíní Pétérù orí 5 ẹsẹ̀ 8. Ìkíní Pétérù orí 5 ẹsẹ̀ 8 rẹ̀, ó kà báyìí wípé ẹ máa kíyèsára, ẹ máa ṣọ́ra, kí ẹ sì máa ṣọ́ra, ẹ máa kíyèsára nítorí èṣù ọ̀tá yín, nítorí èṣù ọ̀tá yín, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí ó pa jẹ. Ẹ wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín, bíi kìnìún ń ké ramúramù, ó rìn káàkiri, ó ń wá ẹni tí ó pa jẹ kiri, ẹni tí kí ẹ̀yin kí ó kọjú ìjà sí. Báwo ló ṣe fẹ́ kọjú ìjà sí èṣù láìsí ẹ̀mí mímọ́? Pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú Jésù, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Jésù, ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ìgbàgbọ́ nínú agbára Jésù, ìgbàgbọ́ nínú orúkọ Jésù, ìgbàgbọ́ àgbélébù Jésù, ìgbàgbọ́ rẹ pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, kẹ́yìn kó lè mọ̀ pé ìyà kan náà ní àwọn tí ara yín ti mẹ́nu ayé ń jẹ. Ìyẹn ni pé nípa agbára ìsọdọmọ, ìsọdimọ́ àti ẹ̀mí mímọ́, a ní àṣẹ, a ní agbára láti borí gbogbo ogun ayé. Kókó ọ̀rọ̀ náà wà nìyí, òpin ọ̀rọ̀ náà wà nìyí pé ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀nà ìṣẹ́gun nìyí o, ọ̀nà fún ẹ láti ṣẹ́gun nìyí. Rí ọ̀nà yìí ní ìsọdọmọ lónìí, gba Jésù Kristi ní Olúwa àtìgbàlà rẹ, ó di ọmọ Ọlọ́run. Ìkan ló máa ń fa èkejì. Tó bá fẹ́ ka 1 to billion, o gbọ́dọ̀ bá láti rí A B D. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ka nọ́mbà lórí one. Àkọ́kọ́ ní ìsọdọmọ, ìkejì ní ìsọdi mímọ́, ìkẹta ní ìbámtísí ẹ̀mí mímọ́, ìbámtísí ẹ̀mí mímọ́. Gba agbára ẹ̀mí mímọ́, wàá ní ìṣẹ́gun lórí gbogbo ogun ayé, wàá ní ìṣẹ́gun lórí gbogbo ogun ọ̀tá, wàá ní ìṣẹ́gun, wàá sì lè dọ́run níkẹyìn. Nítorí náà, ní ìsọdọmọ lónìí, gba Jésù lólúwa àtìgbàlà rẹ, a ó gbà ọ́ là àtiwọ́ àtilé rẹ. Agbára Ọlọ́run ó wà síbẹ̀, agbára Jésù Kristi ó wà síbẹ̀, agbára ẹ̀mí mọ́ ó wà síbẹ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ ló ń dúró dè. Tó bá fi gbàgbọ́ sójúṣe lónìí, wàá ní èrírí tí à ń sọ yìí. Bó bá fi gbàgbọ́ rẹ sójúṣe nísinsìnyí, tó tẹríba, tó gbàdúrà, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, wàá ní ìsọdọmọ. A ó sọ ẹ́ dọmọ, a fún ẹ ní ẹ̀mí ìsọdọmọ tí ó mọ̀ sọ pé Ábà, bàbá. Wàá nígboyà láti bá Ọlọ́run sọ̀rọ̀, wàá nígboyà láti gbàdúrà. Ìsọdọmọ ni àkọ́kọ́. Kó o sì béèrè fún ìsọdi mímọ́, kó o sì béèrè fún agbára ẹ̀mí mímọ́, wàá lè ṣẹ́gun lójú ogun ayé yìí. Mo gbàgbọ́ pé tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, tó o sì gbàdúrà, tó o ní ìsọdọmọ, tó o ní ìsọdọmọ, ìsọdọmọ yẹn yóò mú ẹ ní ìsọdi mímọ́. Ìsọdi mímọ́ yóò fún ọ ní àǹfààní láti ní ìbátísí ẹ̀mí mímọ́. Ó so mọ́ra wọn ni, àkọ́kọ́, ìkejì, ìkẹta. Wàá wá ní agbára lójú ogun ayé. Kò sógun ayé tó máa borí rẹ. Nípa bẹ́ẹ̀, ó lè dé ọ̀run níkẹyìn. A ó lè jọ darapọ̀ mọ́ àwọn tí a ṣẹ́gun, àwọn tó wà lọ́run nísinsìnyí.
Mo gba Ọlọ́run gbọ́ pé bó o bá ṣe bẹ́ẹ̀, tó ronú padà, tó gba Jésù gbọ́, wàá di ọmọ Ọlọ́run. Tó bá dẹ̀ di ọmọ Ọlọ́run, wàá béèrè fún ìsọdi mímọ́. Tó bá sì béèrè fún ìsọdi mímọ́, wàá béèrè fún agbára ẹ̀mí mímọ́. Agbára yìí yóò fún ọ lágbára láti jagun ogun ayé rẹ. Wò ó sì ní agbára lójú ogun ayé yìí, wàá sì borí nígbàkúgbà tí ọ̀tá bá dé. Àlàáfíà Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Ẹ jẹ́ bá jẹ́ ká gbàdúrà. Gbàdúrà sí Ọlọ́run pé, Olúwa, mo fẹ́ ìsọdọmọ yìí, agbára ìsọdọmọ fífún mi lónìí. Olúwa, mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí yìí. Mo ronú padà, mo gbàgbọ́. Mo agbára tí ń fún wa agbára lójú ogun nìyí, ìsọdọmọ. Wàá ní agbára láti sọ fún Sátánì pé mi ò ṣe rárá, bẹ́ẹ̀ kọ́. Wàá ní agbára yẹn, á fi agbára yẹn fún ẹ lónìí. Tẹ́lẹ̀ ìdẹ́bà kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run pé lónìí ó kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, ó sì gba Jésù lólúwa àtùgbàlà rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́rọ̀ torí pé ó ò fi wá sílẹ̀ láì lẹ́rìí, ó ò fi wá sílẹ̀ nínú òkùnkùn. Ó ti fi àṣírí hàn wá bá ó ṣe ṣẹ́gun lójú ogun tí a bí wá sí yìí. Agbára tí a nílò lójú ogun yìí, ẹ ti fi hàn wá. Agbára ìsọdọmọ, agbára ìsọdi mímọ́, agbára ẹ̀mí mímọ́. Olúwa, gbogbo olóòtítọ́ sì ni Ọlọ́run yìí. Gbogbo àwọn tó ní ìsọdọmọ, gbogbo àwọn tó ní ìsọdi mímọ́, gbogbo àwọn tó ní agbára ẹ̀mọ́ yìí, wọ́n ṣẹ́gun, wọ́n ṣẹ́gun. Olúwa, mo gbàdúrà, àwọn tó ń gbàgbọ́ lónìí, ẹ fún wọn ní ìṣẹ́gun lórúkọ Jésù. Gbogbo àwọn tó ronú pìwàdà tán gba Jésù lólúwa gbàlà wọn, ẹ fún wọn lẹ́mìí ìsọdọmọ. Ẹ jẹ́ kí ẹ̀mọ́ kó bẹ́ẹ̀mí wọn jẹ́rìí pé wọ́n ti di ọmọ Ọlọ́run, kán ní ẹ̀rí yìí nínú ọkàn wọn. Ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo sì gbàdúrà yìí pé ohun gbogbo tí wọ́n béèrè lónìí, Olúwa, ẹ ṣe fún wọn lórúkọ Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Oore ọ̀fẹ́ sí i tí fúnni lágbára láti gbégbé ayé ìwà mímọ́ níbi gbogbo, ẹ fi fún wọn lórúkọ Jésù. Adúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín.